Wọn sáà ń fẹ́ gbogbo orú òde pàjáwìrì báyìí, wọn ò fẹ́ rárá rárá ni. Tí ì bá ṣe pé òde yìí, ó kàn mí bíi sọrùn ọ̀gá o, àti ẹ̀mọ̀ bóyá àkún ìbáyìí bóyá ó bá sọta òwe, àmọ̀ bóyá ó bá lọ.
Bàbá òòṣà ńlá, ṣé rí, èmi ò nífẹ̀ẹ́ kí n máa bá yín lọ party torí pé ẹ kì í tètè múra kíá, ẹ máa múra bí obìnrin ni.
Kí ni mo ń ṣe arábìnrin yìí gan náà? Ilé mi tí mo ti múra tán, mo ti wọṣọ, mo ti dé fìlà, mo ti ṣe gbogbo ẹ̀, ṣé o tún rí pé okùn kankan tó yẹ kí n túwọ̀ báyìí?
Ẹ wọ, ẹ ṣáà ṣe kíá.
Ṣé kí sùnmọ́ yọ lẹ́nu party Yasule, ó jẹ́ party tó kàn mí bí sọ̀rọ̀, ó rò pé mo like mọ́ lọ party báwọn ni.
Ẹ wọ, ẹ ṣe kíákíá.
Bilikisu, ṣé ti gíláàsì tí mo dé yìí, só bá ìmúra mi, só bá lọ?
Ah, ó bá lọ.
Ó sọ.
Ó bá lọ, kọ́ yẹ pé àwọn èèyàn ní máa rójú yín party, ó sì ẹ̀dá ẹ dé gíláàsì yẹn, so wọn ò ní lè máa wojú yín party.
Ẹ̀wọ̀n tó tún gbé gbà tí wọ́n rojú èmi party.
Ó dà, kò burú bọ̀, ó bá lọ.
Kò sí wàhálà, tó bá ti bá lọ, ó sàdá báyìí, ìmúra ìdá báyìí.
Ó dà báwọn, ó tiẹ̀ bá bàtà yín gan dọ́gba.
Ó bá dọ́gba, ó sì aya mi.
Ó dà o, ṣé rí party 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 ìbọn, ó ti sú wa, kọ́nà ṣàjẹ́ kí n get gèlè. Ah, ó ní agbára o.
Ẹ dúró náà. Ah ah, Bilikisu, sẹ́ra yẹ Bilikisu lóde, sẹ́ra ni ti ń kan lójú, aṣọ ìwọ gan tó tiẹ̀ ń kan lójú, aṣọ ò tí ì ṣetán, ọ ẹ̀sẹ̀ ń wé gèlè.
Ẹ á ṣàwé gèlè.
Ókè, nígbà tó mọ̀ pé ò tí ì wé gèlè, kí ló dé tó fi wá bá mi níbi tẹ́mi tí múra, tó ń pariwo pé ẹ party ti yá o, ṣé wọn ò tí ì ṣetán o? Tó dẹ̀ jẹ́ pé wọ́n gan fúnra lára rẹ, Bilikisu, ò tí ì ṣetán fúnra lára rẹ.
Gèlè nìkan náà ló kù.
Gèlè nìkan náà ló kù.
Àbí bò wá ní?
Sáà download download àròjọ musolókun kó dábí lóun, Bilikisu.
Ẹ̀ẹ́n, gèlè mi dà báwọn. Àbọ̀sànlá, ṣé gèlè ń sọmú yẹ́sì?
Kí ló ka yé mi?
Ẹ jẹ́ inú go mi.
Ah ah ah, Bilikisu, ìwọ náà tún fẹ́ lógo.
Mi ṣe ní lọ́gùn.
Ó ṣe mọ́ ṣe kọbí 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 ṣe sí ọ léṣe.
Bọ́ọ̀ ṣe rojú yín kọ́ má rojú èmi náà, kájọ máa yọjú lábẹ́ gíláàsì bá sì máa ṣe lélẹ̀.
Gbẹgbẹgbẹgbẹgbẹnu rẹ sọ, kọbí kọbí ti sí ọ léṣe jù.
Ẹ ṣáàjà lọ party.
Ọ̀gá, wọn ò fẹ́ gbogbo orú nǹkan báyìí.
Ẹ̀yin ọmọ, ẹ tọ́jú ilé ojú wọn, tọ́jú àwọn àbúrò ẹ fún mi o. Àbọ̀sànlá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kó tó ní wípé àlọ́ party yẹn, jẹ́ kájọ sọ kókún náà. Sáré party tẹ̀ lọ yìí ń fẹ́ oríṣiríṣi drama. Ìfẹ́ drama o. Sáré ní ìfẹ́ kẹ́ ẹ wojú èèyàn kankan. Èmi ni kẹ́ máa wojú rẹ̀. Ìsìnfẹ́ kó jẹ́ wípé ẹ máa ṣẹ́jú, ẹ máa ṣẹ́mú, àbí ẹ máa di lọ́tọ̀ ní ṣẹ́jú ṣẹ́jú. Àtẹ́ máa fira yín wọn àwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ sọ̀sọ̀ tó wà party wọn. Ìnífẹ̀ẹ́ sí o. Sáré tẹ́ bá ti ṣe nǹkan báwọn lè níyì, èní yìí ni ó jọ pé tẹ́mi àti yóò jọ lọ party mọ́. Sẹ́wọ̀n kó mo sọ kí n fẹ́ bàbá yín lọ party tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àmọ́ mo kàn ní pé kí n kàn ṣàánú yín torí pé party ń wá important sí yín.
Ẹ Bilikisu, mọ sọ gbogbo ọ̀rọ̀ tán, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ rẹ̀ náà. Kí ni mo sọ arábìnrin yìí náà?
Bí ti bò.
Nígbà tó mọ wí, o ní ìwọ ni kí n mọ wò.
Ẹ.
Ókè, ìwọ nìkan ló wà ní gbogbo party, àbí kan sí ọ ni?
Ẹni sùúrù náà, sẹ́kọ̀ọ́ sí nítorí pé ẹ fẹ́ máa wò mí náà lẹ́sìn jọ lọ party ni.
Ókè, nǹkan tó sọ fún mi báyìí pé tí wọ́n ti wá dé party o, kí n díjú mi, kí n má ra àwọn tó bá wà ń bẹ̀.
Àní ẹ ti
Àwọn èèyàn rí mi, èmi náà sì rí yàn. Bilikisu, tó wọ́n jọ lẹ̀ party yìí o.
Ẹsẹ̀ nọ́mà lásán, ẹsẹ̀ nọ́mà lásán, bẹ́ẹ̀ sì ṣe nọ́mà, èmi àti kẹ́kẹ́ mú nǹkan lẹ̀, ó dà kò burú. Ẹ̀yin ọmọ, ẹ tọ́jú ilé ju wọn, tọ́jú àwọn àbúrò rẹ̀, ọ̀bá yẹn kan sunkún o, ìnípẹ́ dé. Ẹ káàárọ̀ sà.
Ẹ ká o, wọn ò rojú ìrí o.
Ah, ẹ lè rojú mi rí nítorí wípé mọ́ èmi ló yẹ ṣe kò débẹ̀ yẹn, ìyá Bílíkìsù, Bílíkìsù lórúkọ mi.
Ẹ̀yin lẹ́sẹ̀ kó dé flat tó wà ní ẹgbẹ́ yàrá wa ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ah, mo sáà rí pé ariwo wà lánàá, wọn kọ́ ẹ̀kọ́ kan kẹrù wọn.
Àná náà la kẹ́rù.
Ah, ilé òtura o.
Àṣẹ. Èmi kàn ní pé kí n wá introduce ara mi sí.
Ó dà bẹ́ẹ̀ nítorí pé ẹsẹ̀ kò débi ká lè mọra wa, kò ní dàbí pé ká wá pàdé lójú títì ká mọ̀ lè kíra wa. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ah, ẹ̀yin ò lọ school ni?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ parí iléèwé náà ni.
Ẹ ṣe parí iléèwé ni? Ah, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo dẹ̀ ti mojú yín báyìí. Ẹ lórúkọ yín náà?
Èmi ní Bílíkìsù.
Ah, ẹ̀yin ni Bílíkìsù.
Ìyá Bílíkìsù wà nù.
Ẹ ti wá délé, ẹ bá mi kíyà Bílíkìsù.
Ìyá Bílíkìsù.
Ah, ó dàbọ̀ o.
Ẹ ṣe sà. Ẹ mú ní kí n béèrè ni, àwọn ìyàwó yín kọ́ àtàwọn ọmọ yín kọ́, bóyá mo lè máa bá wọn ṣeré lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ah, wọn àwọn tí níyàwó.
Ẹ̀yin níyàwó?
Àwọn tí níyàwó.
Ẹ̀yin máa rí.
Single ni mí.
Single ni yín, kò burú.
Kò burú.
Ẹ ṣe, mo kàn ní kí wá kí
Kí ẹ wá ṣe introduction yín náà wà pa. Tẹ ẹ bá ti délé, ẹ bá kíyà Bílíkìsù.
Ìyá Bílíkìsù àgbọ̀.
Ok, ó dàbọ̀.
Ó dàbọ̀ sà.
Ẹ take care o.
Yes sir.
Ó dàbọ̀.
Yes sir.
Ó dàbọ̀ níbọ̀ o.
Yes sir.
Àwọn ọmọ ẹsẹ̀ kò dé ilé kejì. Àmọ́ kan tí ń ṣe kíní speaker yìí. Ta ní tẹ́rìngì hùn?
Ẹ káàsán sà.
Ẹ ká o. Ọ̀gá Bílíkìsù, àmọ̀rí ọ.
Ẹ bẹ́ẹ̀ ni sà. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ wá charge fóònù mi ni, torí láti gbàtà tí kó dé, ìyá Bílíkìsù wọn ì tí ì ṣe ná. Fóònù mi dẹ̀ ti ní low battery, mo lè fẹ́ bá àwọn ọmọ school mi sọ̀rọ̀. Mo wá ní pé kí n wá bá yín pé bóyá ẹ lè help mi kẹ́ bá mi charge fóònù mi.
Kò sí wàhálà, wọn bọ̀ ṣáàjì rẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mi ò ní charger torí pé ilé wa tá ti kó wá, mo ti gbàgbé charger mi síbẹ̀. Màmí dé láwọn bàbá mi mú wá tán bá ti ráyè.
Irú ẹnu wo nílò? Ah, ẹnu ẹlẹ́nu kékeré òní àwọn onílọ́kì, wọ́n bọ̀ ṣáàjì rẹ̀.
Ẹ mo fẹ́ béèrè ìbéèrè kan. Láti ìgbà tí mo ti mọ̀ yín nínú ilé mi, ì mọ orúkọ yín.
Ok, o béèrè orúkọ mi lọ́jọ́.
Mi ò ti béèrè.
Òòṣà ńlá gangan lorúkọ mi, ṣùgbọ́n àwọn tèmi nígboro wọ́n máa ń pè mí ní òòṣà ńlá gbémi débẹ̀.
Ah, òòṣà ńlá gbé mi débẹ̀.
Tó bá ti ń gbọ́ òòṣà ńlá gbémi débẹ̀, orúkọ mi gangan nù.
Ah, nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé sẹ́wárí òòṣà ńlá òun yóò máa kọ́ mi lẹ́nu, àmọ́ èmi yóò máa pè yín ní gbé mi débẹ̀.
Kò sí lè tí ò bá láàmú.
Ẹ ṣé.
Kò sí wàhálà.
Yín padà wá mú fóònù.
Ẹ tó bá tó wákàtí kan kọ́ ọ padà wá.
Ẹ ṣé.
Ok, ó dàbọ̀. Ẹ̀dùn náà, ṣé kìí ṣe pé Bílíkísù yìí ń bá nǹkan míì bọ̀ báyìí? Ah, ojoojúmọ́ kò kàn mọ́ wá, kò mọ́ wá, kò mọ́ wá, ó ti fẹ́ sún wa o. Kí lẹ́yìn rí sí náà? Kò yé wa o. Ọ̀gá tó bá ti dàsìkò sọ́mà báyìí, eruku ní gbogbo everywhere. Ẹ ẹ ká nu gbogbo ẹ̀ báyìí. Ta ní tẹ̀ríǹgì hùn? Ta ni hùn? Ta ni hùn? Ah, Bílíkísù.
Ẹ káàárọ̀, bọ̀dá gbé mi débẹ̀.
Ah, ah, bó o ní o, sálàáfíà ni?
Dáadáa ni, àlàáfíà ni.
Ó sà láìkì orúkọ gbémi débẹ̀ o. Ó láìkì orúkọ gan-an.
Àwọn láìkí gbé mi débẹ̀.
Olùkọ́ ṣẹlẹ̀ láàárọ̀ yìí.
Wọ́n bá yín ṣeré ni.
Ah, ọ wá bá ń ṣeré. Bó o ṣe bá láàárọ̀ yìí, iṣẹ́ ni mo ń ṣe. Eruku ti pọ̀ jù, wọ́n nu gbogbo.
Bọ̀dá gbé mi débẹ̀. Ẹ jẹ́ bá yín nù.
Ah, mọ́ yọ, mọ́ ṣe yọnu, mọ́ ṣe yọnu.
Ẹ jẹ́ bá obìnrin ní mí. Wọ́n ṣe nínú ilé mi.
Mọ́ wọrí, mọ́ wọrí, mọ́ wọrí, mọ́ wọrí, kò sí wàhálà.
Mọ́ wọrí.
Ya, kò sí wàhálà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣé mo lè dúró sí ìbàjẹ́ kí tẹ̀wọ́ tẹlifíṣàn díẹ̀, torí màámi wọn ì tí ì ṣe náà wá àti ẹ̀rí nǹkan kan wò inú ilé sí ó sì ń bọ́rìn sí mi.
Kò sí wàhálà, ilé nílé rẹ̀. Ẹ jókòó, jókòó kó máa wo tẹlifíṣàn. Bílíkísù, kí lọ́ọ́ mú báyìí?
Nǹkan kan mú mi lásán.
Kọ́ ọmọ mi lásán, òkè wọ́n wà fún ọ lómi, mò ń bọ̀.
Ah, bọ̀dá gbé mi débẹ̀. Ẹ ṣe.
Ṣé o sì sọ pé olómi lásán lọ́ọ́ mú?
Sẹ́rí omi yìí dà. Ah, bọ̀dá gbé mi débẹ̀, kọ́ọ̀pù yìí fáyìn.
Ẹ ṣe omi lásán lọ́ọ́ mú, Bílíkísù. Ọ̀gá o, omi ti tó.
Ẹ ṣe.
Bílíkísù, mò ń bọ̀.
Bọ̀dá gbé mi débẹ̀. Bọ̀dá gbé mi débẹ̀. Ẹ mọ̀ kàn sẹ́rí, mo ti wo bèbí wo bèbí. Ah, bèbí yìí sì wà interesting, àmọ́ ojú mi fi máa pàdé bákan bákan.
Ojú rẹ̀ ń padé.
Ẹ mo fẹ́ sùn, kí n sì fẹ́ lọ sùn sínú yàrá wa torí kò sí iná, kò sí nǹkan kan, orúkọ.
Ṣé mo sọ fún mi lánàá pé wọ́n fẹ́ wá bá yín ṣe náà yín lánàá?
Màámi ìsọ̀ tó máa ń lọ kò jẹ́ kán ráyè àwọn oníná. Ṣé mo lè sùn sí ibi bàbá yàtọ̀ tẹ̀kọ̀ sùn sórí iṣẹ́ àná?
Ah, mọ́ sùn sórí sí à, mọ́ sùn sínú ilé.
Lọ sùn sínú yàrá yìí.
Sùn sínú yàrá mi, kò sí nǹkan tí fi ń ṣèyàn.
Ah, bọ̀dá gbé mi débẹ̀, kí sùn sínú yàrá yìí.
Lọ sùn sínú yàrá mi, a jọ wà fúnra wa ni.
Ẹ wò, ẹ ṣe, ẹ̀yin kò wá yàrá yìí báyìí.
Tó bá ti wọ bẹ̀rù, yàrá tó wà lẹ́gbẹ̀ẹ́ òsì òun tó bẹ̀ ní yàrá mi wà. Ọ̀rẹ́ nájú.
Ẹ ṣe.
Kò sí wàhálà. Ọmọ yìí oníbàárà ọmọ yìí bá bọ̀. Ẹ̀gbọ́n tọmọ ìsọ ni ó lóun fẹ́ sùn. Orúkọ oró mi, ó gbé débẹ̀. If you don't get it, forget about it. Sórí ìwọ obìnrin tó o bá rọ́kùnrin gbé ọ sílé, ah, ìwọ gan ó jẹ́ tètè gbọ́kùnrin sílé fúnra rẹ. Ó mọ̀ pé ọjọ́ ń rebi àná, òòrùn ń rebi àti wọ̀. Ó mọ̀ pé ilé obìnrin kì í pẹ́ sù. Ah, orí rẹ kọ́ ni ó ti bẹ̀rẹ̀ wípé bóyá ẹ ìwọ ló gbọ́kùnrin sílé. Ó lè gbọ́kùnrin sílé tágbára rẹ̀ bá yọ fún ọ. Ah, tí ò bá sọ́kùnrin tí ń tòsí rẹ, ìwọ gan tòsí wọn. Ó gbà bò dáhùn tó ti wà 40 sókè, 45, òrọ́kùnrin pè ọ́, òrọ́kùnrin gbé ọ sílé, ìwọ gan gbọ́kùnrin sílé. Tó bá sì rọ́kùnrin kankan pè ọ́, ìwọ gan pè ọkùnrin. Select náà ní nǹkan ẹ mọ̀, select ọkùnrin. Eléyìí ò sí ní kíláàsì mi, eléyìí ò wọ́ọ̀tì mi, àánú rẹ ò ṣe mí. Ó mọ̀ pé ọjọ́ lọ, ọjọ́ níhun lórí rẹ bíi ti kàlẹ́ndà. Ó wá Mr. Right, ó wá Mr. Perfect. Ṣé wọ́n gan máa ń wà always right? Ṣé wọ́n gan máa ń wà always perfect? Sọ dìgbà tó bá tó wọ 50 years, tó bá tó wọ 60 years, kó tó rẹ́ni tó fẹ́. Ah, ó jẹ́ mọ́tàn ara rẹ, ó jẹ́ tètè sọjí ara rẹ. Bó ṣe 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 lẹ́sìnú lọ́dún tó kọjá, ó tún ti bẹ̀rẹ̀ lọ́dún yìí. Mrs Select, Select náà ní nǹkan, ó jẹ́ tètè wá kan ṣe. Ẹni kí ni kí ni ṣe bright tí kàn wọ́n ṣe báyìí ṣe àìsè ra bright ni o, àmọ́ nǹkan tí ń ṣe báyìí. Ọjọ́ ń lọ. So wá rí wọ tó jẹ́ pé o ti rẹ́ni gbé ọ sílé, ṣùgbọ́n o ò fi wá kún. Àánú rẹ̀ ń ṣe mí sórí tí arákùnrin tó bá ti lè kúrò nínú ilé rẹ̀ báyìí, tiẹ̀ bọ́ ọ̀nù. Ó jẹ́ tètè tún wá rẹ̀ ṣe. Ìwàlẹ́wà ọmọ ènìyàn. Sórí àwọn ọkùnrin tó ń wò wọ́n fẹ́ respect o. Ìwọ obìnrin tó bá ní respect, tó lè pọ́n kọ lé ilé bàbá rẹ ló gbé last last o. Ah, àní ilé bàbá rẹ ló gbé last last. Ọlọ́ọ̀ni tó dálé mo sún o. Sórí ilé ọkọ tó wà, má jẹ́ kẹ́sẹ̀ rẹ yẹ̀ ń bẹ́ o. Má jẹ́ kí ni, má jẹ́ kẹ́sẹ̀ rẹ, má jẹ́ òye ń bẹ́ o. Tètè mọ́ pọ́kànlé. Ó gbà bò dáhùn.